Ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ bàbá 80 ọdún lẹ́kìtì, èyí lohun tó ṣe. Àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ ikọ̀ Àmọ̀tẹ́kùn ti fọwọ́ òfin mú bàbá ẹni 80 ọdún kan tí wọ́n pè ní Michael àti Ọládọ̀sù tóun jẹ́ ẹni 60 ọdún látàrí bí wọ́n ṣe jọ lọ́ọ́ jí àwọn ohun èèlò iléeṣẹ́ tó ń pèsè omi fún ìpínlẹ̀ Èkìtì, Èkìtì State Water Corporation, tó wà lágbègbè Òkè-Mẹ́sì níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Èkìtì tú lọ. Ọ̀gá àgbà ikọ̀ náà, Brigadier General Joel Kọ́mọláfẹ́ ló fojú àwọn afurasí náà hànde lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́. Ó ní ọwọ́ tẹ Ọládọ̀sù àti Michael lágbègbè Òkè-Mẹ́sì lásìkò tí wọ́n ń jí ohun èèlò iléeṣẹ́ tó ń pèsè omi fún ìpínlẹ̀ Èkìtì tú lọ́wọ́. Bákan náà lọ́wọ́ tún bá àwọn mẹ́ta mìíràn tí wọ́n lọ́ọ́ fọ́lé onílé lágbègbè Tinúọlá ladọ-èkìtì. Kọ́mọláfẹ́ ní pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ará àdúgbò Tinúọlá lọ́wọ́ fi bá àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, Rufai ẹni ọdún 26, Ibrahim ẹni ọgbọ̀n ọdún àti Yahaya tóun náà jẹ́ ọmọ ọgbọ̀n ọdún. Ọ̀gá àgbà náà ní àwọn ará àdúgbò ni wọ́n pe àwọn nípè pàjáwìrì pé àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá kan tí wàá jí ẹ̀rọ tó ń fa omi jáde láti inú kànga pumping machine wọn tú lọ nínú ọ̀kan lára ilé tó wà ládùúgbò náà. Ó ní ní kété táwọn gba ìpè náà làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí wọn lábẹ́lẹ̀ tí ọwọ́ òfin fi mú wọn yìí. Ó ṣèlérí pé àwọn máa fà wọ́n lé agbófinró lọ́wọ́ fún ìwádìí kí àwọn sì lè fojú wọn balẹ̀-ẹjọ́. Ó tún rọ gbogbo àwọn aráàlú láti jẹ́ ojú lalákàn fi ń ṣọ́rí lágbègbè wọn kí wọ́n má sì ṣe bo ẹnu lórí fífún àwọn agbófinró láwọn ọ̀rọ̀ tí yóò máa ran ìwádìí wọn lọ́wọ́ tọ́wọ́ yóò fi tètè tẹ àwọn abàlújẹ́ àwọn ọ̀daràn tí wọ́n ń dàlú rú yìí. Ó tún fi dá àwọn aráàlú lójú pé gidigbi làwọn wà láti máa mójútó ààbò ẹ̀mí àti dúkìá wọn. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.